Aginjù ayé yìí já lórí òkè àti pẹ̀tẹ́lẹ̀. Kò sí ohun kan tó wù mí nínú rẹ̀ àfi Jerúsálẹ́mù tọ̀run.
Ọjọ́ ń bọ̀ tá ó dágbére fún ayé pé ó dìgbò ṣe. Ọjọ́ ń bọ̀, ará, ọjọ́ ń bọ̀ tí a ó lọ sílé wa lókè.
Mo dúró mo wo ọ̀nà Jerúsálẹ́mù, ọkàn mi ń pòǹgbẹ láti débẹ̀. Ohunkóhun tí yóò bá mú dènà wá, mẹ́ta lọ́kan bá mi mú kúrò.
Ọjọ́ ń bọ̀ tá ó dágbére fún ayé pé ó dìgbò ṣe.
Ta ó dágbére.
Ọjọ́ ń bọ̀, ará, ọjọ́ ń bọ̀ tí a ó lọ sílé wa lókè.
Ojoojúmọ́ lọ́kàn ẹsẹ̀ mi ń padà kúrò lọ́dọ̀ Jésù Olúwa. Jọ̀wọ́ Jésù, fẹ̀jẹ̀ mímọ́ rẹ̀ rà mí, fẹ̀mí mímọ́ rẹ̀ tọ́ mi sọ́nà.
Ọjọ́ ń bọ̀ tá ó dágbére fún ayé pé ó dìgbò ṣe. Ọjọ́ ń bọ̀, ará, ọjọ́ ń bọ̀ tí a ó lọ sílé wa lókè.
Ayé tí mi sí wọ́n tí mi sọ̀hún sẹ́ńkó nípa dá lọ́dọ̀ Jésù. Mo ṣèlérí láti bá Jésù jọba, ìlérí náà kò ní tàsé láé.
Ọjọ́ ń bọ̀ tá ó dágbére fún ayé pé ó dìgbò ṣe. Ọjọ́ ń bọ̀, ará, ọjọ́ ń bọ̀ tí a ó lọ sílé wa lókè.
Àti filẹ̀ rẹ̀rẹ̀kẹ́ lánìí hàn mí, ẹ̀wà rẹ̀ kò ṣe fẹ́nu ròyìn. Ara bá wo lẹ́yìn ò á ṣe débẹ̀, ọkàn tí kò débẹ̀ pàdánù.
Ọjọ́ ń bọ̀ tá ó dágbére fún ayé pé ó dìgbò ṣe. Ọjọ́ ń bọ̀, ará, ọjọ́ ń bọ̀ tí a ó lọ sílé wa lókè.
Ẹ̀yin ará, ẹ bá mi yìn Olúwa tó fọ́nà àpọ́stélì hàn mí. Lọ́jọ́ òní mo mọ̀ Jésù lọ́ba mi, mo fẹ́ mímí mọ́rẹ́kúnnú mi.
Ọjọ́ ń bọ̀ tá ó dágbére fún ayé pé ó dìgbò ṣe. Ọjọ́ ń bọ̀, ará, ọjọ́ ń bọ̀ tí a ó lọ sílé wa lókè.
Jésù jọ̀wọ́ di mímú títí dòpin, kí n lè bá ọ dópin lọ́dún jù. Hallelujah, ẹ̀yin Jésù lẹ́ẹ̀kan sí, hallelujah lórí ìkẹyìn.
Ọjọ́ ń bọ̀ tá ó dágbére fún ayé pé ó dìgbò ṣe. Ọjọ́ ń bọ̀, ará, ọjọ́ ń bọ̀ tí a ó lọ sílé wa lókè.
Tí a ó lọ sílẹ̀ wá lókè o.
Tí a ó lọ sílé wa lókè.
Tí a ó lọ sílẹ̀ wá lókè.
Tí a ó lọ sílé wa lókè. Tí a ó lọ sílé wa lókè. Tí a ó lọ sílé wa lókè.